Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Èkìtì ní àwa o, Èkìtì ní àwa o, Èkìtì ní àwa o, Èkìtì ní àwa o. Bẹ́ẹ̀ wá ẹkùn lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ bá wá lé Èkìtì ní àwa o. Mi tí wọlé tí fẹ́ gbé mi lọ. Èkìtì ní àwa o, Èkìtì ní àwa o. Bẹ́ẹ̀ wá wá débàdàn, bẹ́ẹ̀ bá wá lé Èkìtì ní àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ti pẹpẹ sinẹ́ o. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba yìí, ẹ̀yin ọba yìí, olóyè, mo ní ẹ gọ́ṣẹ́ fún mi. Olóyè Àdìsá, cut soap for me. Ẹ wọ àwọn ọba tí wọ́n lọ ṣe meeting pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà lórí security ilẹ̀ Yorùbá. Ọlọ́run o, ṣé ẹ̀ ní fáwọn kan lápá tension báyìí? Ẹ dẹ̀ wí bẹ́ẹ̀ yan ọba, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ̀ ní ẹ máa lọ pàdé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà lẹ́kìtì, ẹ dẹ̀ lọ pàdé ẹ̀. Kí ni máa ń fà á jálẹ̀ ẹ̀yin ọba yìí ń bá bọ̀ yìí o? Ẹ̀yin ọba yìí ti ń fà á kọjá bá ṣe lérò o. Tí lè bá máa fi mọ́ lọ́la nísìn, àwọn ọmọ èkúté wọ́n á tún túbọ̀ ta wọ́n tún máa wá sọ ìtàn tẹnu àwọn ìyálàyà wọn ò lè gbà. First to comment, I love you gàjàre, ẹ ṣeun. First to comment, kí lórúkọ yín? Wọn náà ní first to comment, Kenny. Ẹ̀yin kọ́ ni first to comment, mo kàn gbé fún yín ni o. Ẹ ti báwọn èèyàn ní comment section. Ah, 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 ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ní èní August 21st, 2026, ẹ dẹ̀ fàájà. Ṣé ẹ ní fáwọn èèyàn lápá tension báyìí torí Ọlọ́run? Ṣé wọn ní máa sọ ìtàn bí àwọn ìyá yín ṣe ní boyfriend àti girlfriend báyìí? Ẹ̀yin ọba yìí, àwọn ọba ti lọ pàdé Sunday Igboho àti irú ẹkùn o. Àdìsá gé ọṣẹ fún mi, ní sọ fẹ́ni kankan, mi ò ní sọ fẹ́ni bọ̀dọ̀. Olóyè ẹgọṣẹ fún mi. Mo ti ń tẹnu mọ́ kínní láti jọ ìsìn ẹdẹ ẹdẹ ń fi gbọ́ ṣe bí ẹni pé ẹgbẹ́ gọ́ṣẹ fún mi nà ó. Èmi Àbẹ̀ní ìyá olóyè tí ò pé méjì. Ẹ tó bá pọ́bìnrin ní nísìnyí, máa tí mo bá yín fa wàhálà o, tó yẹ tí fẹ́ máa gba orúkọ mọ́lúwẹ̀ lórí nísìn. Ẹ báwọn èèyàn ṣe ń fún yín lóyè lọ́tún lọ́sì, ó lágbára. Àbíkú Sunday Igboho èwo lélẹ̀? Ẹ jọ tó lè bá gbé ọṣẹ fún mi, ẹ̀yin fáǹsì mi, ogún gbọ́ máa tà fún yín ni. Èèyàn kan $1 million ní bí ṣe wà. Ojú mi ràn, ojú mi ṣe bẹ́ẹ̀ ṣe ń wo ojú mi, ó ràn gan. $1 million ní máa tà fún yín. Àdìsá, Àdìsá, ìdààmú àwọn ẹlẹ́gàn àti ìwọlé sórí show. Ẹ ti fẹ́ máa fa show ìjà. Bó lẹ́yìn ti wá ese plus, bó lẹ́ ti wá ìwọlé sórí show, ẹ ti fẹ́ máa fa show ìjà. Àdìsá, ìdààmú àwọn ẹlẹ́gàn ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ yín, mo láti wọlé alúà fún yín. Àgàgà yín Yorùbá Wuyi fans, mo láti lọ sílẹ̀ kí lọ wọlé àdúrà pẹ̀lú yín. A máa fẹ́ ṣe show ọmọlúàbí, àmọ́ tẹ bá ti ń bọ̀ lórí comment section, ẹ máa mú okùn dání. Tẹ bá ti ń ṣe show báyìí, ẹ máa fà á pìtì pìtì pìtì, àfi tẹ bá fà á já. Àdìsá kan Fúlàní, ìyọlóye tí ò pé méjì, God bless you jàre. Àbẹ̀ní ìyọlóye tí ò pé méjì, àwọn Àdìsá ọmọ Àkànbí. Ó ga, ó ga. Ọlọ́run ṣàánú fún wa o. Àwọn ayé tún jáde o. Mi ì sí lórí TikTok o, mi ì sí lórí TikTok lẹ́yìn wàhálà TikTok yẹn ti pọ̀ jù. Nítorí tó bá máa gbóná mi ní TikTok yẹn. Ọdún kìí tún sanwó kan, owó yẹn mo fẹ́ san, káàdì mi ò dẹ̀ tún ṣiṣẹ́. I'm like, ẹ get out, ẹ má disturb mi.
Kún gbogbo ìgbà ni mo máa ń sọ yí pé Ọlọ́run ló rán bàbá Ọ̀ọ̀ni wá.
Ojú ẹ kò pọ́n.
Ọlọ́run.
Ọ̀pẹ jójàre, olóyè, olóyè dúró jàre. Mo ṣe rí bọ̀bọ̀ tó ṣe àjánsà olóyè Sunday Igboho yìí, mo like bọ̀bọ̀ yìí o.
Tó bá sọ̀rọ̀ díẹ̀, gbọ́ ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn lé ojú ẹ. Orin wo la máa ń kọ ní kékeré? Ẹ jọ̀ọ́, rán mi létí. Tó bá ní ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn lé, ojú ẹkùn pọ́n. Ẹ wo àwọn ọba o, àwọn ọba àtàwọn aráàlú lẹ́kìtì, wọ́n fà á já o. Ọlọ́run ṣe, ọmọlúàbí ni mí, èmi ò mọ̀ pàkọ́ tí wọ́n ń sọ. Ọmọlúàbí ni mí, mi ò mọ̀, èmi ò lápọn. Ẹ bá bomi sí mi lẹ́nu báyìí, kẹ́ lo 79 days, kẹ́ padà wá, ẹ máa bómi yẹn lẹ́nu mi. Èmi ò sọ̀rọ̀, mi ò lápọn. Ṣùgbọ́n àwọn Yorùbá wí fans tó bá fẹ́ mọ owó ìyàtọ̀ yìí, ẹ máa lọ sí comment section, ẹ máa lọ, ẹ bá mi like ètò mi o, torí ẹ kí bá mi like short video tó bá jù sílẹ̀, ẹ bá mi like live show. Ẹkùn mẹ́ràn mẹ́, ẹkùn mẹ́ràn, ẹkùn mẹ́ràn mẹ́. Èmi màá rántí orin yẹn o. Ẹkùn mẹ́ràn Èkéwuyì, ṣe ń gbọ́? Mo ò tí bẹ̀rẹ̀ iṣẹ́, wọn ti ń bù mí, wọ́n lè ní Èkéwuyì. Ẹjọ́, ẹjọ́, ẹgbèjà mi. Ẹni mo fẹ́ sùn wọn sí court. Ẹ̀yin fans mi, ẹjọ́ jẹ́ adáwó. Mo fẹ́ sùn wọn sí court. Tó bá ti wá sórí show, máa pè mí lékewuyì lójoojúmọ́. Ẹ máa, you will hear from my lawyer. Ẹ kà gbọ́ ìrọ̀ lẹ́nu Sunday Igboho. Ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn lé. Mo like orin yẹn. Ẹ jẹ́, tó bá mọ orin yẹn, kó bá mi kọ sí comment section.
Mi kún gbogbo ìgbà ni mo máa ń sọ yí pé Ọlọ́run ló rán bàbá Ọ̀ọ̀ni wá.
Ojú ẹkùn pọ́n.
Ọlọ́run ló rán bàbá Ọ̀ọ̀nìrìṣà, Ọlọ́run ló rán sí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Àtẹni tó gbà fún bàbá, àtẹni tí ó gbà, Ọlọ́run ti gbé bàbá jẹ́rí wọn. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ó gùn dáadáa.
Ojú ẹkùn.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn. Mo wá kí bàbá wa, bàbá Ajérò, bàbá Gbòho ni bàbá. Ìgbà tí mo wà ní exile, tójú ogun le, gbogbo ìgbà ni bàbá ń pè mí. Bàbá láwọn àwọn ti bá bàbá Ọ̀ọ̀ni sọ̀rọ̀, bàbá rẹ ti fà ọ́ mọ́ra, à ń yanjú ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ yanjú, wà á wálé. Ẹ bá mi ṣe kábíyèsí o.
Ojú ẹ.
Ẹ ṣe kábíyèsí fọ́ọ̀nì. Àwọn bàbá wa try o, Ògún gbọ́ wọn try. Ṣé rí bàbá oní ojú ẹkùn pọ̀ yẹn? Ògún gbọ́ bàbá yẹn. Ìjọ tí n bá rí ẹ̀kọ́ bèrè lọ́wọ́ mi, ó jẹ mí ní stout, stout tó bá tutù kan gan. Bàbá tó sọ pé ojú ẹkùn pọ̀ yẹn, ó jẹ mí ní stout tó bá tutù, tó bá tutù, tó bá máa ń jẹ pọ̀ mọ́ aláta. Kò rán mi létí pé Yorùbá wuyì ìjọ yẹn lọ́nà 21st August 2026. Ẹ lè máa ra bàbá dúdú tó tutù tó ṣìlì fún ẹ. Èkìtì níyàwá o, Èkìtì níyàwá, ó yá, bẹ́ẹ̀ bá wa lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ bá wa lé, Èkìtì níyàwá, ó yá, ojú.
Ẹ bá mi ṣe kábíyèsí o.
Ojú ẹkùn pọ́n.
Mo wá mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, tó fi ọjọ́ èní sojú mi. Ọdún tó lọ, ǹgbà tí mo wá, mo fi agbára Ọlọ́run àti àwọn bàbá mi wálé ni, mi ò tí ì ní freedom. Mo fi ọmọ líle wálé pé ẹni tí ó bá bá mi jà, àjọ lẹ̀pọ̀. Òun ni mo ṣe wá.
Ojú ẹkùn pọ́n sẹ́.
Òun ni.
Ṣe rí ọ̀rọ̀ tó lóye sọ yẹn? Mo fẹ́ sáré sọ̀rọ̀ sí. Ṣe rí olóyè yìí, kò ń ṣe ọmọlúwàbí tẹ́ ń kọ̀ bọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn fi ọmọ líle wálé yẹn, ah, ah, olóyè, adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run. Màá ní olóyè mọ̀ wá, àwọn kan láwọn lálà mọ́mọ́ mi èyí lọ ní sẹ́ẹ̀. Mo ní olóyè ẹjọ́, olóyè ẹjọ́, ọmọ burú ọ̀kan làbí Tinubu ló jọ. Ẹjọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí, ṣé Sunday Igboho só jọ Tinubu àbí kò jọ Tinubu nínú ìwà páǹlé? Níbi ìwà páǹlé, ṣé Sunday Igboho jọ Tinubu? Bàbá Tinubu wàhálà, ẹ̀yìn ní Sunday Igboho jọ. Èmi nìkan ní gbogbo àwọn tó ń ja ìjà òmìnira, ìjàngbara nílẹ̀ Yorùbá, èmi Yorùbá wùyá ayélujára ní nìkan ni mo gentle. Èmi nìkan ni mi ò kí ń sọ̀rọ̀. Èmi nìkan ni mi ò lápọn. Èmi nìkan ni mo máa ń lọ jẹ́jẹ́ mi. Torí àwọn tó ṣe wá. Fẹ́mi Sola lórúkọ ẹ̀, he's a musician. Ah, Fẹ́mi Sola, ẹ ṣeun, jẹ́ n polówó fún lọ́fẹ̀ẹ́. Mi ò gentle. Ẹni tó bá ní mi ò gentle, màá fún tọ̀ ní blow lẹ́nu. Tó bá ní mi ò gentle, tí màá dà yín blow lẹ́nu. Gentle lady nínú èmi kì í ṣe fighter o.
Kẹ́nikẹ́ni má tì mí lọ sí. Èmi gentle, mi gentle, èmi nìkan ni mo gentle.
Mo fi wá tọdún tó lọ, ṣùgbọ́n tọdún yìí, ẹni pé nǹkan yàtọ̀. Mo wá, mo fara balẹ̀, ọkàn mi balẹ̀. Ẹni tínú ẹ bá dùn, ẹni kò lẹ́wọ́. Inú tèmi dùn.
Ojú ẹkùn.
Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin mọ̀mọ́ wa, tẹ́jọ́ mi Èkìtì wá láti Amẹ́ríkà káàkiri ayé, Ọlọ́run nípa irẹ́ láéláé. Ẹ mọ lọrí, ẹ mọ bọ̀rí. Ọdún tí ń bọ̀, gbogbo ilẹ̀ ẹ mọ dó.
Ẹ fẹ́ gbọ́, àwọn èèyàn lọ lé láti Amẹ́ríkà lọ pàdé Sunday Ìgbòho. Olóyè, olóyè, ẹgẹ ọ̀sẹ̀ fún mi. Olóyè, àwọn èèyàn lọ lé láti Amẹ́ríkà, wọ́n lọ pàdé olóyè lẹ́kìtì. Olóyè, ẹgẹ ọ̀sẹ̀ fún mi. Ṣé mo pé mi ò lápọn, mo dẹ̀ gentle, mi dẹ̀ kí n fa wàhálà, ṣùgbọ́n tí bá mú yín dání báyìí, olóyè, tí bá mú yín sọ́wọ́, àwọn ọba tẹ gbójúlé yẹn, wọ́n á gbà yín tì lọ́wọ́ mi. Ògún gbọ́, ẹ gbé ọṣẹ fún mi kó tó di mọ̀gán náà láàrin èmi àti yín o. Ẹ dákun torí Ọlọ́run, bí wọ́n ṣe ń ṣe ojú ẹkùn pọ́n ìrẹ́kùn lè níbo ni níbo làwọn màdàmú máa wà báyìí? Ẹni pé kí ni mo sọ? Èmi ò sọ nǹkan kan. Èmi jẹ́ lọ hide, máa hide ni. Mi kúkú kọ́ ni mo
Donate 10 10 million, ẹ mọ donate 20 20 million. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀rò pátápátá. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún ni àárí Haúsá, ọdọọdún ni àárí.
Ẹ jọ, ẹ jẹ́ ká stop kí ni bí kẹfì bá wa like ètò abájọ. Mo pé ṣò yẹn ò rìn, kí ọmọdé yẹn máa sọ̀rọ̀, kí ṣò máa rìn. Ẹ jọ, ẹ jẹ́ kí n dúró báyìí. Like èèyàn 25 péré la ṣe rí sọ yẹ ká fi yẹn polówó, kẹfì wá fi yẹn like show. Fídíò tí mo fẹ́ play mi bí is about 14 minutes video ni mo fẹ́ play fún yín, kẹ́ máa gbádùn o. Sọ bá mi like, bá mi share video mi, ẹ lè bá mi fòpin náà. Comment yẹn gan, comment section yẹn gan, ó slow, ó slow, ó slow jù, ó slow jù comment section. Gentle lady ní mi, èmi kì í ṣe èmi mo gentle kù, èmi bí mo lápọn. Ẹ bá wa like ètò ká fi yẹn polówó.
Accessories ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original. Wọ́n kọlù gbàrọ̀ gùdù òǹdàgígbàgì pọ̀ ń lè jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara bí aṣọ, ẹ̀gbà owó àti tẹsẹ̀. Wọ́n kú orí ayélujára tí ẹ̀ ń pera wọn ní ṣọ́plọ̀. Àmọ́ wọn ò tẹ̀ wọ́n. Ẹ̀jẹ̀ àjọ tara wa lólobó yìí. Fún ẹni fẹ́ ojúlówó lace ní vision trend lágbàáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tẹ bodytalk_accessories ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ni ti rìn ní ẹ ti kò ní lóòótọ́. Ní mẹ́sẹ̀nsẹ̀n deliver fi ọjà yín ránṣẹ́ síbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tí òkè òkun, ẹ tẹ bodytalk_accessories UK ní Instagram àti TikTok. Lọ́wọ́ kan sẹ̀ǹdò ní ó gbọ́ gbogbo tó ń tà tó ń ṣe nílé iṣẹ́ àwọn wá o. Body Talk Accessories, àṣírí àwọn tó dá quality mọ̀. Gbogbo aláyẹyẹ, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti olóríjorí, ẹ̀yin ọlọ́jọ́ ayọ̀ bí ọjọ́ ìbí, ìgbéyàwó, day, òkú àgbà, àjọ̀dún ẹgbẹ́, ìṣílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ńlá ti lè rí lace lóríṣìí bíi Swiss lace, dry lace, voile lace, cut lace, polish lace, HOH lace, HKG lace, extra lace, exclusive babalá luxury, kì í gbó kì í ya kòkó Juda. Body Talk ó lọ fún àgán o. Tó ìdórí gold àti jewelries padà ó digbó tèfè. Ẹ wá wo ẹ̀gbà ọwọ́, tẹ̀sí àti tọrùn. Bó ti wà ní gold ní àṣẹ ní silver. Jewelries tó tẹ̀wọ̀n lélẹ́yìí, àṣàdànù sí ń bẹ̀. Kì í bó kì í gbọ̀n dànù. Bẹ́ẹ̀ ṣe ń lò ló ń tẹ̀wọ̀n sí. Látòrí Brazilian jewelries, Dubai twin jewelries, 925 exclusive tó débẹ̀débẹ̀, super original ní Body Talk Accessories, jewelries àti lace. Àyè wà fún kíkọ́ lọ́pọ̀ kúyọ̀kù fún alára tó tà. Ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ tẹ bodytalk_accessories ní Instagram àti TikTok. Gbogbo bí ẹ bá wà ní wọ́n fọjà ránṣẹ́ sí. Ẹ sá ti place order. Ẹ̀yin tòkè òkun, ẹ tẹ bodytalk_accessories UK ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ lẹ tún lè WhatsApp wọn lórí +44 758 772 8824. Body Talk Accessories, ìmúra tó ń kán tó tó, fashion tó gbé fashion pọ̀. Body Talk Accessories, ìmúra tó ń kán tó tó. Bẹ́ẹ̀ lẹ tún lè WhatsApp wọn lórí +44.
Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi kàn sí iléeṣẹ́ Body Talk Accessories. Ẹ bá mi ra aṣọ, bàtà, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọrùn, ẹ̀gbà ẹsẹ̀, everything. Ẹ bá mi ra lọ́wọ́ wọn. Ẹ bá mi patronize wọn. Ẹ bá mi follow wọn lórí TikTok. Ẹ bá mi follow wọn lórí Instagram. Gbogbo ẹ tẹ́ sọ pé ọṣẹ tí má gbà lọ́wọ́ olóyè pàjọ máa pín, ẹ sọ pé pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ọṣẹ tó lè bá pè mí lẹ́nu pé ayélujára àbẹ̀ ni o, ọṣẹ tó máa ń béèrè lójoojúmọ́ yẹn o, wá gba ọṣẹ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ọṣẹ yẹn, sọ pé pọ̀. Ẹ sọ pé pọ̀.
Ó ti lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò tí ì rí ọṣẹ gbà. Kí lórúkọ tiwọn ná? Máa jo oyè wọlé. Wọ́n tún bẹ́ẹ̀ mi sọ wípé àjọ máa pín ọṣẹ ni. What effrontery! Kí ló ń gbénu yín ná? Ẹ̀rù mi ò bá yín àbí? Ẹ̀rù mi ò bá yín, ẹ̀rù mi ò bá yín. Àjọ máa pín ọṣẹ tí mi ti gbà. Tí má gba ọṣẹ yẹn tán, tí ẹ bá san $1 million, ẹ pàjá fún mi, màá jẹ. Don't forget me, you go explain tire. Ah, ẹ wá bí ẹ wo alára túntà, gbogbo ẹ ni wọ́n ń ṣe lórí iléeṣẹ́ Body Talk Accessories. Ẹ tẹ́ bá ti wọlé, tẹ́ bàbá wa like ètò mi, kí n like máa ṣe show, kí n má like ẹ, tàbí kí n má rí comment mi, rí comment àwọn èèyàn báwọn èèyàn ń sùn. Wọ́n máa kọ comment ẹ̀kan báyìí, wọ́n á lọ sùn, comment ẹ̀kan wọ́n á lọ sùn. Àwọn tó fẹ́ àwọn tó máa ń fa ṣé òjà wọn wá ní last time, wọ́n tún wá lè ní iná. Olè ó yẹ kẹ́ wá jí ni olè.
Lórí àtẹ àmọ́ ríra lọ́dọọdún.
Àṣẹ.
Òun ni mo fi wá tọdún tó lọ, ṣùgbọ́n tọdún yìí ẹni pé nǹkan yàtọ̀. Mo wá, mo fara balẹ̀, ọkàn mi balẹ̀. Ẹni tínú ẹ bá dùn, ẹni kò nẹwọ́. Inú tèmi dùn.
Ojú ẹ kò pọ́n.
Gbogbo ẹ̀yin, gbogbo ní wá.
Ojú ẹ kò pọ́n.
Fi ọjọ́ èní sojú mi. Ọdún tó lọ, ǹgbà tí mo wá, mo fi agbára Ọlọ́run àti àwọn bàbá mi wálé ni. Mi ò tí ì ní freedom. Mo fi ọmọ líle wálé pé ẹni tí ó bá bá mi jà, àjọ lẹ̀pọ̀. Òun ni mo ṣe wá.
Ojú ẹ kò pọ́n sẹ́.
Òun ni mo fi wá tọdún tó lọ, ṣùgbọ́n tọdún yìí ẹni pé nǹkan yàtọ̀. Mo wá, mo fara balẹ̀, ọkàn mi balẹ̀. Ẹni tínú ẹ bá dùn, ẹni kò nẹwọ́. Inú tèmi dùn. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin mọ̀mọ́ wa, tẹ́jọ́ mi Èkìtì wá láti Amẹ́ríkà káàkiri ayé, Ọlọ́run nípa irẹ́ láéláé. Ẹ mọ lọrí, ẹ mọ bọ̀rí. Ọdún tí ń bọ̀, gbogbo ilẹ̀ ẹ mọ donate 10 10 million, ẹ mọ donate 20 20 million. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀rò pátápátá. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún ni àárí Haúsá, ọdọọdún ni àárí obì lórí àtẹ. Àmọ́ ríra lọ́dọọdún. Gbogbo ìgbà tí bàbá mi Ajérò tó bá ti ń pè mí, màá máa wá, àti big man tó ráwọn náà ní mí. Bàbá mi Ọ̀ọ̀nìrìsà, olórí aládé gbogbo, sọ pé gbogbo ibi tí wọ́n bá ti ń pè mí sí lẹ́kìtì, mo gbọ́dọ̀ máa yọjú. Then Irú Ẹkùn Security Network, a máa launch ẹ̀ ní Èkìtì ní on the 3, on the 3 láti máa la máa launch ẹ̀ lẹ́kìtì ń bí báyìí. Ní on the 3 September 3 la máa launch ẹ̀ ní lágbára Ọlọ́run, ní àṣẹ bàbá mi Ọ̀ọ̀nìrìsà àti gbogbo ọba tí ń bẹ lẹ́kìtì pátápátá. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa. Gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àní parẹ́ láéláé. Ẹ̀mí wo sì máa gùn pẹ̀lú ògo Ọlọ́run. Àní bọ́sọ̀wọ́ ajínigbé, a máa lọ re, a máa bọ̀ re. Ọmọ Yorùbá, a kì í ṣẹrú ẹnì kọ̀ọ̀kan, ṣùgbọ́n gbogbo ẹni tó bá lóun fẹ́ dá wa lọ́nà, àwọn kan ti ready pẹ̀lú ẹ̀. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Mo dúpẹ́ o. Ẹ ṣé gan, thank you.
Ojú ẹkùn pọ́n, irú
Mi kún gbogbo ìgbà ni mo máa ń sọ yín pé.
Oya, you don see go, you don see go. Èkìtì láwà, Èkìtì láwà, you don see go. Àwọn kan máa lọ́ka tension o, you don see go. Àwọn kan máa lọ́ka tension. Èkìtì láwà, Èkìtì láwà. Àwọn kan máa jẹ sọ́jà o, àwọn kan máa bọ́ kálá ọlọ́ọ̀dá o. You don see go, you don see go. Ó yẹ wá. Wọ́n wá àwọn ọmọ ọwọ́ máa wọ́n tán gbé dání ẹgbẹ́ kẹ́kú. Wàhálà yìí, mi rí comment ṣóòyì ẹ̀ fún mi ní mòrà bí ẹ fẹ́ ṣe ṣóòyì. Wàhálà yìí, jẹ́ kí n ṣe ṣóòyì ẹ̀ fún mi ní mòrà ẹ̀ fún mi ní mòrà lórí ṣóòyì. Wàá ọmọ ọwọ́ mọ́ ẹgbẹ́ nǹkan dání, ẹgbẹ́ kẹ́kú, ẹgbẹ́ kẹ́kú, àbá yín ṣeré, ẹgbẹ́ ká wá jiyàn gbé nínú wa. Àwọn máa gbé mù nírú dání, àbí a máa gbé súlẹ̀ dání? Ó yẹ wá bẹ́. Àwọn ọba ti jókòó kalẹ̀. Àdìsá nìyẹn, onífìlà bíi ẹnu ẹ̀rọ, àwọn tó bẹ́ntì gọ́ọ̀fìlà yẹn sórí òní máa mólóyè báyìí. Gbogbo yín wá gá ìdí ẹ̀. Àti ìjọ ṣọ́ọ̀ṣì o, àti ẹbẹ́ kẹ́ẹ̀kú ògún gbọ́, àti ìjọ ṣọ́ọ̀ṣì o. Gbogbo yìí tẹ́ ń wò yẹn, preamble ni. Tàbá lọ launch ṣọ́ọ̀ṣì tán, Jẹ Balógun ọ̀ṣọ́ọ̀ṣì. Ẹ máa explain táyà o. Lẹ́yìn ẹ máa bá wa wọ àwọn ọba wa ń tó bá wá di ní ọ̀la. Ẹ jọ, ẹ bá wa share fídíò yìí kó kàn wọ́n náà. Ẹ bá wa share fídíò yìí kó kàn wọ́n. So àwọn ọba tó wà bẹ̀rẹ̀, àwọn ọba yẹn pọ̀. So ẹ lọ wá boyfriend, ìtàn boyfriend ìyá wọn àti ìtàn boy girlfriend bàbá wọn. À ń retí lọ́la kẹ́ wá sọ ìtàn wọn fún wa o. Àwa wà bíbí. Ẹ ti tẹ́, ẹ ti ṣe kí ni? Ẹ ti Ọ̀ṣọ́ọ̀ṣì is coming soon. Ọlọ́run okùn mẹ́ẹ̀rán mẹ́ẹ̀, ó torí bọgbó mẹ́ẹ̀, ó tọrùn bọgbà mẹ́ẹ̀, wọ́n ẹ bá mi ṣe mẹ́ẹ̀, wọ́n fẹ́ mú mẹ́ẹ̀ kó máa lè mú o. Ojú ẹkùn mo sì rántí irun ẹkùn lè. Ẹ máa explain táyà tó ẹ máa rí àwọn ọba o. Àwọn ọba wọn ti jókòó, inú wọn dùn pàdísà wọlé. Àwọn owó wọ́n ti gbé kálásì. You don see o, God bless you. Kò sí ní kòrá díẹ̀díẹ̀. God bless you. You don see o. You don see o. You don see o. You don see o. Oh yeah. Wọ́n tún máa kára. Wọ́n tún máa kára. Ẹ gbà mí, ṣé mo wà ní láìfù àbí mo kàn ń rojọ́ dànù ni? Kí ló dé tí mo dúró bí wọ́n lọ kan? Ogun ogun máa jà o. Kí ló dé tí mo dúró bí wọ́n lọ kan? Ó lè kí n lọ sùn ní o tí mo wá sí tí mo ń ṣe ṣò. Àgbẹ̀kọ̀mọdé, kí ló dé tí mo dúró bí wọ́n lọ kan? Ojú ẹ̀ kò ń pọ́n. Mo dáre. Ah. Oh. Pẹ̀lú gbogbo ẹ̀fẹ̀ tí mo ṣe látẹ̀kàn YouTube, torí Ọlọ́run, YouTube rí, YouTube rí this video mi, YouTube ṣàánú mi. Mo máa wá dáre. Oh, jẹ́ lo fóònù kejì. YouTube, wàláì, YouTube, mo lè wọ̀n yín lépè o, torí à ń ṣe ojú ẹkùn pọ́ lọ́wọ́. I am moving. God bless you. Àná mi, ah, ẹ ṣé o. Àná mi nìkan ló àná comment yín nìkan ni mo rí. Ẹ gbà mí. Ẹ̀yin rẹ̀ kọ you dey here. Ó yẹ pé yìí nìkan lè wà lórí iṣẹ́ òlé nì. Ojú ẹkùn ó ti ń dùn wọ́n. Àwọn ọmọ ti gbé kalasín dáadé. Ẹbẹ ẹbẹ ẹbẹ, ẹ̀yin ẹbẹ wò, ẹbẹ ẹbẹ. Ẹ máa lọ kúrò wájú ojú. Ọṣẹ oṣù tó ń fẹ́ kúrò lójú ọ̀nà. YouTube ti bá ṣe. Ọlọ́run èyí kò rà lójú. Bàbá wa lè.
Bàbá Ádámù.
Ó dàbẹ̀ ni pé èmi làwọn èèyàn fẹ́ rí bí ṣe ń ṣe show yìí, bí ṣe ń play kíní, àwọn èèyàn ń kú òun bẹ̀. Ó dàbẹ̀ ni pé kì í ṣe kékeré báyìí, kí n kémi fúnra mi bòdì. Ó dàbẹ̀ pé èmi làwọn èèyàn fẹ́ rí. Ẹ yẹ kí n máa bá yín play ẹ̀ báyìí.
Yìí kò fún mi ní moral lẹ́nu. People má gbègbè. People má gba èpè. Àwọn èèyàn nífẹ̀ẹ́ àti too much love and joy. Àwọn èèyàn love ẹ̀ gan. Ẹ jọ, ta ló notice pé bàtà àwọn èèyàn bá mi like ètò yìí, ẹ pé wọ́n release ẹ̀, ṣé bàbá wa like tó bá ń ṣètò, a máa pẹ́ ń bẹ̀ o.
Ìwé owó bàbá dání. Ọjọ́ sọ́lá wa. Ìgbò ṣá. Owó bàbá dání. Wọ́n yẹ kó gbé ìyẹn dé. Ìgbò owó ìgbò. Bàbá sọ̀rọ̀ ìgbò. Ìwé owó bàbá dání. Ìgbò ṣá. Aláṣẹ ìlú ẹ̀kọ́.
Èkìtì la wà. Ó yá, àwọn ọba wa rèé o. Àwọn ọba ti show face. Àwọn ọba wa show face. Ẹ̀yin ọba yìí, ẹ̀yin ọba yìí ti fàájà o. Àwọn ọba, ẹ̀yin ọba yìí, ẹ bẹ̀rù tó bá lọ sọ ìtàn yín lọ́la. Ẹ̀yin ọba yìí, ẹ bẹ̀rù tó bá ní ìyá yín lọ yàn àlè níbì kan lọ́la. Àwọn ọba wa ti show face. Àwọn ọba ilẹ̀ Yorùbá ti show face o. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù tó bá sọ pé ìyá náà símọ́ nìyá yín, ó lọ fẹ́ boyfriend kan níbì kan. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù ìyá náà símọ́, ẹ bẹ̀rù Mr. Ìdí. Gbogbo yín lọ gbójú síta. Àná mi, ẹ̀yin nìkan ló bá mi kọ comment, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọba yìí, wọn ò bẹ̀rù Mr. Ìdí kó má lọ sọ̀tọ̀ bí bàbá wọn àti ìyá wọn ṣe jà. Àwọn ọba wa gbójú síta, àwọn ọba gbójú síta, nǹkan dé. Àwọn ọba ti show face o, àwọn ọba show face o. Àìlọ́ba kálójo ìkìlì ẹ́.
Ìkìlì ẹ, ẹni táyé bá ń fẹ́, òun ni ọmọ èèyàn ń fẹ́. Ayé gba ti gbowó o, ayé gba tàdùsá o. Yorùbá ò fi májàsọ́lá ṣeré o. Yorùbá ò fi májàsọ́lá ṣeré o. Àwọn bá ṣòfèsì, àwọn bá ṣòfèsì, àwọn bá ṣòfèsì o. Wọ́n láwọn ò sá fún yín o. A máa gbọ́ ìtàn lọ́la. Ó kiri ẹ̀ àná mi, ẹ ṣe o. A máa gbọ́ ìtàn àwọn ọba yìí lọ́la, bí àwọn ìyá wọn ṣe ní boyfriend, bí àwọn ọba, àwọn ìyá wọn, bí wọ́n ṣe ní boyfriend. A máa gbọ́ ní ọ̀la. À ń retí. Ẹ̀yin èèyàn mi, àwọn ọba tí wọ́n bọ́ta, ìṣe ìrètí àti gbọ́tàn wọn lọ́la àbẹ́ ẹ̀fẹ̀? A máa gbọ́tàn wọn lọ́la, bí ìyá wọn ṣe ọba ti ṣe òfin wàláì. Àná mi, orí yín pé bẹ́ẹ̀ ń jíjà mi yẹn, mo like ẹ̀. Àwọn ọmọ Gani Adams náà wà níbí nìyẹn kán lè kọ̀ọ̀kan ní à Gani Adams, ẹ má bínú, ẹ má bínú. Àwọn Mr Ìdí JF ọdún ìjọ, àwọn ọmọ kékeré onítọ̀ òfò, àwọn náà wà níbí náà ṣe lè bá mi kọ comment lórí ètò. Aláìní mi ń dùn ìran yín, ogun ogun ń gbọ́. Ọ̀ya, ẹ̀yin ọba, àwọn ọba wá sí òfìsì. Ẹ̀yin náà, ẹ wo ọmọ ọkọ. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ẹ wo bó ṣe ń bọ̀, bó ṣe ń bọ̀ báyìí. Kí ló ṣe? Ọmọ ọkọ ṣòfèsì yàtọ̀ sí kẹ́hìn wá déwájú ọba kó wá dúró bíi ṣìgìdì, kó dúró. Àwàláì, èmi lábẹ́bọ̀ Yorùbá land, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Kí ò níwájú ọba ilẹ̀ Yorùbá kó wá dúró bí ère àti ọmọ ọkọ. Ẹ wo bó ṣe. Àdìsá, bọ́ síbí, bọ́ síbí. Ẹ wo, ẹ wo, ẹ wo ọmọ ọkọ, ẹ wo bó ṣe nà tán. Ó dọ̀ ni wàdí dọ̀ǹdọ̀, ó dọ̀ tán sílẹ̀ lẹ̀. Ohun tí wọ́n ń pè ní ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nìyẹn. Ìdọ̀bálẹ̀ là ń kí bàbá ẹni ní ilẹ̀ Yorùbá. Ìdọ̀bálẹ̀ là ń kí bàbá ẹni. Bàbá ló máa wá fi ọwọ́ méjèèjì gbé ọmọ dìde pé àwọn ṣé ọkọ mi o, ẹ̀ bó ti dàgbà o. Àmọ́ ẹ̀kan wá dúró tí wọ́n Àdìsá, Àdìsá ọkọ tó yọ̀ sí àmọ́ àwọn adáre. Èèyàn kan wá dúró. Igboho has too much respect. Ah, if respect na human being, na Igboho e go be. Má yìí ní respect, ó wà humble, ó wà lóyà. Ẹ̀rín ni ajá máa rẹ́rìn ni, a máa rẹ́rìn ni, ẹ̀rín ni. Níwájú àwọn ọba, fi ọlá fẹ́ni tọ́lá tọ́ sí, á fi ọlá fẹ́ni tọ́lá yẹ, á ṣàpọ́nlé àwọn ọba. Pọ́n mi lélọ̀ rẹ yẹ́ mi sí. Mò ń bọ̀ yẹ kí n ṣọ́ ara mi kó lè mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀. Máa padà máa play ẹ̀ tán. Pọ́n mi lélọ̀ rẹ yẹ́ mi sí. Èèyàn tí ò pọ́n mi lé mi gan ò lè yẹ sí. Jẹ́ ń gbádùn náà, jẹ́ ń gbádùn. Ẹni tí ò jẹ́ ń gbádùn ògo ní nísinmi. Èèyàn wá déwájú wọn wá dúró tàgùnù bí ẹran ìyá núrù. Ọmọ kan wá dé, wá dọ̀ wá lé wá ní màámi o, ẹ báwo ni o, ṣe ti jẹun? Kí ni kí n bá yín ṣe? Ṣé bá yín ṣògidì ẹ? Ẹ dákun torí Ọlọ́run, tá bá ti ọwọ́ bọnú àpò, tádẹ̀ tún lápò ńlé, báwo la ṣe máa pín? Ọ̀rọ̀ ló máa ń yọ obì lápò, ọ̀rọ̀ ló máa ń yọ̀dà lápò. Ẹnìkan wá dúró, wá dúró láwọn ọba wa lórí wọn lá. Well, I don't know. Wọn ní wọn ń retí káwọn ọba wa sign. Wọn ní káwọn ọba wa pé àwọn governor, àwọn ọba eléyìí wọn gbọ́ nánà. Wọn ń retí kẹsàn sítórì wọn lọ́la. Àwọn bàbá yín gbé. Àwọn ọba wa nìyẹn. Wọn yẹra gẹ̀fìlà wọn. Àwọn ọba àlùbáríkà bá ti ṣe. Ẹ bá mi kọ́ síbẹ̀, God bless you. Àwọn ọba don show face yo. Ẹ bá mi kọ ọba ti show face. Àwọn ọba wa ti show face. Ẹ bá mi kọ́ síbẹ̀. Níbo, níbo ọmọ ọkọ máa bẹ̀rẹ̀ ọmọ àlè kò jọ. Ẹ máa bọ̀ mi bí olóyè Àdìsá Àdè kò bá lè. Àwọn ọba yẹn tún fi ìrùkẹ̀rẹ̀ lé lórí báyìí. Mo rántí ìgbà kan tí olóyè tí àwọn ọba ní kó jókòó sáré ọba tí wọ́n dá ìrùkẹ̀rẹ̀ lé lórí. Ẹ wá ní wọn rí mú. Olóyè, gé ọṣẹ fún mi, gé ọṣẹ fún mi, má jẹ aládàáni kan jẹ, gọ́ṣẹ fún mi. Olóyè mi ni mò ń sọ̀rọ̀, Yorùbá Wuyì ló ń sọ̀rọ̀. Ẹ gọ́ṣẹ fún mi.
Má jẹ́ aládàá nìkan jẹ́ ó yá. Ẹ jọ, tẹ bá gbé ọṣẹ fún mi lọ́fẹ̀ẹ́, mi níta ní $1 million mo máa rí ìdí ìṣòwò fáwọn fans mi. Màá ní kó sọ 990 90 1,990,000 dollars, màá dín wọn ní 10,000. Olóyè, ẹ gọ́ṣẹ fún mi, ẹ jọ̀ọ́. Olóyè, ẹ jọ̀ọ́, ẹ gọ́ṣẹ fún mi, ẹ gọ́ṣẹ fún mi. Àbí torí pé humility ẹ̀ làwọn èèyàn ṣe like ẹ̀ ni? Ẹ jọ̀ọ́, kí ló olóyè yìí ṣe mí kó fẹ́ máa ṣe nǹkan tó ń ṣe? Ọba ti show face. God bless you. Ọba ti show face. Àwọn ọba wa ti show face. Nobody tó lè halẹ̀ mọ́ wa lórí ilẹ̀ bàbá wa. Anybody lè halẹ̀ mọ́ wa. Àdìsá, gọ́ṣẹ fún mi. Mi ò níta ní $1 million mọ́, màá dí àwọn fans mi lówó. Mo lè ta fún ọ ní $990,000. Gọ́ṣẹ fún mi o. Àbí ṣé mo lójú kòkòrò? Bàbá mi Joseph, ó tó jẹ́ mẹ́ta ṣẹwà. Àdìsá ni ó dọ̀tán ni, ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Ó ti àwọn ọba wa rèé o. Àwọn ọba ti ṣe, àwọn ọba ti ṣe òfè, wọ́n ti ṣe òfè. Àwọn ọba wa ti ṣe òfè, wọ́n ti ṣe òfè. Àwọn ọba wa ti ṣe òfè, wọ́n ti ṣe òfè. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rójú àwọn ọba wa àbẹ́ ẹ rójú àwọn ọba wa? Ṣé ẹ rójú àwọn ọba wa àbẹ́ ẹ rójú àwọn ọba wa? Ẹ bá wa add Mr Oníròyìn Àgbáyé, ọmọ òfò, Mr Oníròyìn Àgbáyé. Máa gbé fídíò ẹ wá. So ẹ bá wa ṣáàgì àwọn OPC, àwọn ọba yẹn fẹ́ mọ ìtí ìyá ẹ kọ̀ọ̀kan. Olórí ibú ọmọ àlè, à ń retí fídíò ẹ nì. Ẹjọ́ tó lórí Ọlọ́run ọba, èèyàn wa, ṣé ẹ ń retí ọmọ OPC, ọmọ àlè yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag bọ̀bọ̀ ìṣẹ́ morúkọ ẹ̀. Ní tó bá mo kọ̀ bọ́, ẹ bá mi tag. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún pé fídíò lóye yẹn mo sì máa play ẹ̀ tán fún yín o, mò ń bọ̀. Ẹ bá mi tag bọ̀bọ̀ yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ bá mi sọ fún wípé àwọn ọba míì ti jáde o lẹ́yìn ọba Bàrígà o. Ó dẹ̀ ti bá wa sọ̀tàn ọba Bàrígà, ó ní ìyá náà sí mọ́ ní ìyá wọn. Àdúpẹ́, wọ́n ti sọ̀tẹ̀ ní ìyá wọn ò he wọ́n títì. Àdúpẹ́. Ó ní ìyá wọn ṣe kinní kan. Àdúpẹ́. Ẹ wá bá wa sọ fún wípé àwọn ọba wa ti ṣóò fèsì o, kó wá bá wa sọ ìtàn àwọn ọba. Ẹ̀yin ọba yìí náà ẹ̀ dá Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ gbogbo yìí ti wá ń bọ̀ tàǹsìn, tẹ́ ẹ̀ ń support Sunday Igboho, tẹ́ ẹ̀ ń dárúkẹ̀rẹ̀ lé lórí, tẹ́ ẹ̀ ń ṣe rùkẹ̀rẹ̀ báyìí, tó gbogbo yín tẹ́ ẹ múra àti first class àti second class àti gbogbo ẹ̀ class, tẹ́ wá mú Sunday Igboho, tẹ́ wá sọ di ẹyin gẹ́dẹ́. Ṣé nǹkan tẹ́yin náà ń ṣe yìí, ṣé táwọn ọba yìí ń ṣe, ṣó dáa báyìí? Ṣó dáa? Ṣé èèyàn ọba yìí ẹ̀ dé, ṣé nǹkan tẹ́ ń ṣe yìí ṣó dáa? Ẹ tiẹ̀ ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù kí wọ́n lọ sọ̀tàn ìyá yín àti tán bàbá yín. Olórí ibú ọmọ àlè onímú bí ọṣẹ ìyàwó. Jẹ́ ká ṣọ́ àwọn ọba wa fún àwọn bá ti bọ́ta, àwọn bá láwọn ò gbọ́ nánà, wọn láṣàkẹ́ làwọn náà ti gé tí àwọn lọ. Ó ṣe. Ẹwà àwọn ọba, ẹwà àwọn ọba. Ẹwà àwọn ọba. Ẹwà àwọn ọba o.
Àwọn abẹ́lé náà wà lẹ́yìn.
Àwọn adélé náà tún wá. Inú mi sàdùn, àwọn adélé náà tún wá. Ìyá yín wọn bí kú.
Ẹjọ́ bínú mi ṣe ń dùn, ṣénu tí yín náà ń dùn, ṣénu tí yín náà ń dùn. Àwọn ẹwà àwọn ọba wa, ẹ wo àwọn ọba gbogbo wọn wá jókòó de ọmọ ẹyọ kan bí 1 billion, ọmọ ẹyọ kan bí worldwide. Ẹ wo bí àwọn ọba ṣe wá jókòó de Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Àwọn adelé gan tún wá. Ọlọ́run sọmọ mi lọ́mọ o, sọmọ mi lọ́mọ, sọmọ mi lọ́mọ o, sọmọ mi lọ́mọ. Ṣe bí èèyàn kan ló bí àwọn táyé wọn ń dà o. Ọlọ́run sọmọ mi lọ́mọ gidi. Ẹ wo bí àwọn èèyàn wá tó, àwọn bá ṣe tò kalẹ̀. Wọ́n ní àwọn adelé náà wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń dọ̀bálẹ̀ fún gbogbo wọn. Ẹjọ́, ṣé máa ṣó deserve oyè Ọ̀ṣọ́ọ̀ṣì tó ń fẹ́ fún yẹn àbí kò deserve ẹ̀? Humbleness, humility, loyalness, respectful. Ṣe bí wọ́n ní pé yòókè ní nǹkan mẹ́ta papọ̀ ni? Sunday Igboho lówó, ó lóògùn, ó tún ní tẹríba. Kíní yẹn ò clear? Ọlọ́run wà fọ́gí lọ́dọ̀ mi. Tó clear lọ́dọ̀ tí ṣe bọ́n ní yòókè ní mẹ́ta papọ̀ ni? Sunday Igboho lówó, ó lóògùn, ó tún ní respect. Kò clear, kò tí ì clear lọ́dọ̀ mi. Báwo ni máa yẹ ṣe ṣe náà? Àdìsá.
Kúrò yẹn. Àwọn abẹ́lé náà wà lẹ́yìn.
Eléyìí ò lè ké ṣe. Mr. Michael Gbajúmọ̀, kẹ́yìn àwọn ìyá lọ sókè.
Kúrò yẹn. Àwọn abẹ́lé náà wà lẹ́yìn.
Ọba yẹn tún.
Ẹ ń bọ̀ ní mẹ́. Mo ti kí yín lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ ká dúró báyìí ná, kí àwọn èèyàn méjì àbí mẹ́ta lè bá wa pè wọlé. Ẹ jọ̀ọ́, kí lẹ rí lára máa yìí? Olóyè tiẹ̀ ti sú mi. Wọ́n ti pé òkè ní nǹkan mẹ́ta pọ̀, òkè ní nǹkan, ó dẹ̀ lówó, ó lóògùn, ó tún ní ìtẹríba. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, àwọn ọba wa ti show face. Ẹnìkan ti pẹ́ tẹ́lẹ̀. Àwọn ọba wa wọ́n ti show face, wọ́n láwọn ò gbọ́ nánà. Ẹnìkan lólùwò ń kọ́. Ṣé ẹ̀rọ olúwo ni? Olúwo ló jókòó síbi ẹ̀yìn bẹ̀ yẹn. Ẹ̀rọ olúwo ni? Ẹnìkan ń bèrè olúwo lọ́wọ́ mi. Ṣé ẹ̀rọ olúwo? Ẹ̀rọ olúwo ní kọ́nà níbi ẹ̀gbẹ́ kan bẹ̀ yẹn. Olúwo ló jókòó síbẹ̀. Ẹ máa explain tire. Tó bá ń gbọ́, you go explain tire. Olúwo lẹ́ ń bèrè láàrin àwọn ọba ẹlẹ́bọ. Ẹ ń bèrè olúwo láàrin àwọn ọba tí wọ́n dádé. Tó bá fẹ́ rí olúwo, ẹ lọ sọ́dọ̀ Sultan of Sokoto. Bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ̀ ní dààmú.
Ẹ pé tó jàre.
Báwo lẹ ṣe rí sí? Sẹ́nu yín sẹ́nu yín dùn?
gbogbo ọ̀sán gbà tí mo ti ń ráwọn kankan lénìí. Ẹ ìdùnnú ṣubú ayọ̀ fún mi lẹ́yìn ni. Ọlọ́wọ́ ọba.
Ẹ já wa ṣe gbé wa débẹ̀, kí lẹ tún rí?
Olóyè, olóyè, gbogbo àwọn tó ń ferí adé súre fún olóyè, ẹ jọ̀ọ́, ẹ máa kọ̀ntínú máa forí adé yẹn súre fún olóyè torí adé Ah, ìdùnnú ṣubú ayọ̀ lẹ́yìn o.
Fídíò yẹn pọ̀ o. Fídíò yìí pọ̀ o.
Ẹ àwa ti rẹ́ni gbójúlé ìgbà tá a bá wọn àbò sí
ìgbà tá a bá wọn hùwà Àdìsá Bọ́ gbangba, bọ́ gbangba, bọ́ gbangba.
kí ẹ ṣe dáadáa.
Yorùbá mi yí pàṣẹ.
Ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ wọn máa báyìí yọ ni.
Ọ̀rọ̀ bẹ́yìn yọ.
Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù.
Wọlé.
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 Wọlé, wọlé, wọlé.
Òṣè.
Ọ̀rọ̀ báyìí yọ. Ẹkún wọ lórí kẹ́kẹ́rẹ́.
Ẹkún wọlé kẹ́kẹ́rẹ́.
Ẹgbẹ́ tó darí.
Ẹ ṣeun gan, bàbá mi.
Ah, Ẹ wò, ìdùnnú ṣubú láyọ̀.
Ah, ó ga. Ẹ wo ṣubú láyọ̀.
Ẹ ṣàbí Ọlọ́run, gbogbo àwọn tó wálé níbikíbi báyìí, ẹ ní gbogbo wọn pátá báyìí ni wọ́n á délé láyà àti àlàáfíà.
Àṣẹ, àṣẹ.
Àyùn ra bọ̀ eré láṣẹ ti Ọlọ́run.
Àṣẹ, àṣẹ,
Ìyá o, ẹgbẹ́ tó darí.
Ẹ ṣeun. Ah, ọ̀rọ̀ bẹ́yìn yọ ni o. Fídíò yẹn pọ̀ bẹ́ẹ̀ tó dàbí pé àwọn èèyàn ò pọ̀ lórí show. Bí a ká ṣe ní short video ká ju sórí kíní, ẹ máa rí láàárọ̀ ọ̀la, because àwọn èèyàn ó dàpọ̀ àwọn èèyàn ò pọ̀ lórí show. Káyọ̀ máa pè mí lẹ́yìn. Ẹ bá wa gbóhùn sókè, àwà pẹ̀lú yín o. Ẹ bàbá mi, ẹ̀ ní dààmú táyìn ṣe olóṣèlú.
Ọmọjọ́ ọmọ lọ Oòduà land.
Ọmọjọmọ lọ ní o. Abẹni ọmọ tí ò ṣe é pààrọ̀.
Ọmọjọ́ ọmọ lọ Oòduà land.
Abẹni ọmọ tí ò ṣe é pààrọ̀.
Amẹ́bọ̀ of Yorùbá land.
Ẹ má pè mí lámẹ̀bọ.
Àwọn ìyá ò ṣe pààrọ̀ ni o.
Mo ti bọ́ọ̀nà ẹ̀jẹ̀ mi sámẹ̀bọ mọ́.
Ó ti di born again.
Àmọ́ ti di bọ́ọ̀nù èdè mi sáàmì ẹ̀bọ mọ́.
Ẹ wo, ẹ kú ètò. Ẹ wò, tó bá gẹṣin inú ọmọ Yorùbá lé ní ìgò ní kọsẹ̀.
Àwọn ọba yẹn pọ̀.
Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni mo.
Wọ́n ń dé ni, wọ́n ń dé ni. Gbogbo fídíò wà lọ́wọ́ mi, àwọn ọba yẹn kàn ń dé sí ni, wọ́n ń dé.
Ẹ mọ̀ pé ẹnu àwa Yorùbá ti ń kù báyìí, a ti ń ba ìlú yẹn jẹ́ díẹ̀ díẹ̀.
Tinubu ṣe ọkàn yẹn, ó ṣe, ó ṣe.
A ti ń ba ìlú yẹn, a ti ń bà jẹ́ díẹ̀ díẹ̀. Ọlọ́run dẹ̀ máa bá wa, Ọlọ́run máa rí ìgún yẹn kúrò pàápàá lórí àwa ọmọ Yorùbá. A máa kóra wa yóò pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àní ṣèkì.
Àṣẹ.
Kò fẹ́ lẹ́ Yorùbá wa yẹn, Ọlọ́run máa jẹ́ kó jẹ́ tẹ̀wọ́gbà, kó wá sí ìmúṣẹ, àárín ìfọwọ́ gbà. Káàká oníkálukú máa lọ lọ ẹ̀ tó dẹ̀ tó máa jẹ́ nìyẹn.
Àṣẹ ìgbìmọ̀. Ẹ bá wa ṣàṣẹ.
Eléyìí táwa ṣe lè ní eré gbogbo ìlàkàkà Ìgbòho lórí Yorùbá kò ní já sásán.
Àṣẹ.
Láṣẹ Ọlọ́run.
Àṣẹ.
Ṣe rí Balógun Ọ̀ṣọ́ tìyẹn àrí àti móyè ìjẹ náà.
Ìwọ pápá.
Àti jẹ́ ọ̀rẹ́dì ìwọ.
Àti móyè yìí jẹ ìwọ pápá.
Ẹni tí ò bá dùn mọ́ kó lọ pokùnso. Àwa ò gbéṣẹ́ rànyàn rárá. Ẹni tí ò bá ti dùn mọ́ kó lọ pokùnso. Ẹni bá dẹ̀ lépa Ìgbòho àrè, Ọlọ́run máa gbéṣẹ́ lé lọ́wọ́.
Àṣẹ, àṣẹ.
Wọ́n bá sùn kò yẹn dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn, aṣọ òun
Àṣẹ, àṣẹ.
Ẹ máa gbé tó.
À ń bàbọ̀ ṣe. A tún máa ń fa ajá àwọn gan wà lórí, wọ́n ti wà lórí kọ́ọ̀lù. Kí ni máa ń fa ajá wọn ti dé? Màámi, kí ni máa ń fa ajá wọn ti dé? Ẹ bá wa gbóhùn sókè. Ẹ ní dààmú. Ẹ bá mi láìkè, ẹ bá mi tó tán pọ̀ lórí ṣó ìtorí ọlọ́, ẹ dákun, ẹ ṣó. À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ní, ẹ ṣeun.
Ẹ kú ètò.
Àjọ ń ṣe ni, ẹ ṣeun.
Ẹ pẹ́ ní fọlọ́. Congratulations to Baba Igboho, congratulations to ilẹ̀ Yorùbá, Gbogbo ọmọ Yorùbá pátápátá, a kú oríire náà.
Gbogbo ọmọ Yorùbá. Oríire.
Àwọn ọmọ Yorùbá, a kú oríire. Ẹnu wa ti ń ṣọ̀kan. Ẹnu wa ti ń ṣọ̀kan. Ìṣọ̀kan yẹn, ìṣòro ní fáwọn Fúlàní, ìṣòro ní fáwọn òyìnbó olówó ilẹ̀ Yorùbá sí wàhálà yẹn, ìṣòro ní fún wọn. Ó ti ń ṣẹlẹ̀ nínú politics náà. Ó ti ń ṣẹlẹ̀ nínú politics ló ṣẹlẹ̀ nínú ilẹ̀ Yorùbá, láàrin àwọn ọmọ Yorùbá náà. Ẹ wo bó ṣe lọ lọ́sùn náà, àwọn tí ò mọ̀ kankan wọn náà pé k'Adeleke ṣe wọlé, Tinubu ló yọ ọwọ́ Tinubu ni. Bàbá yẹn kàn declare ẹ̀ tó mọ̀ báwọn olóyè búkẹ́ yẹn sì máa fẹ́ lọ sí court. Bàbá yẹn ti wá declare sí ipò wọlé láì kọ̀ǹkà.
Wọ́n máa explain tàyà Adeleke ti wọlé ná.
Ìjọ pé ìjẹ yóò bá nìyẹn. Ẹ mọ̀ yípa àwọn olórí búkú fanatic yẹn, wọ́n ti believe pé Oyètọ́lá tí ó mú wèrè Olúwo wá, wọ́n ti believe pé Oyètọ́lá yẹn ló máa wọlé, pé ló máa jẹ tó pàtìlẹ̀ ló máa wọlé, wọ́n á lè control ẹ̀, wọ́n á lè bá wọn implement sẹ̀ríà tí wọ́n ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ mú wọn torí pé yóò gbà fún wọn láti implement sẹ̀ríà yẹn láti jọ yìí. Kò jẹ́ kán láìpẹ́ ẹ̀. Gbogbo àwọn aláàbò tó ń ṣe bí gidi, tó ń pe àwọn láàfà tó ń ṣe bí gidi, tí wọ́n kóra wọn, tó máa ń lọ sọ́dọ̀ kí wọ́n pe Àjàlá Gabriel, ẹ pàṣẹ gbogbo wọn náà tó ẹ pé àwọn yẹn gbogbo wọn sá ké lẹ́yìn so that kíní wọn à lè jọ ṣe kíni, so that ambition wọn, wọ́n á lè rí implement.
Kò sí tó jọ.
Àwọn sọ pé bàbá Ìgbòho ṣe kọ́ ìtì ẹ̀ yẹn, ó máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn kan tẹ̀ ń kojú èèyàn gidi wò lẹ̀ Yorùbá tó yẹ pọ̀ tá wa ni wọ́n. Àṣírí wọn, ilẹ̀ Yorùbá máa tú àṣírí wọn gan. Ẹ tí rí nǹkan kan.
Àti rí nǹkan kan, ẹ tí Wọ́n rí nǹkan kan, ẹ tí rí nǹkan kan.
rí nǹkan kan. Igbó ọpẹ́ a máa gbé ní sẹ́yìn. Ó lè tọ́lá tó lọ mú Tó lọ mólúwò wá láti wá fi balẹ̀ Yorùbá jẹ́.
Àdìsá bàbá mi.
Oyètọ́lá ìdìbò fún ti òun ò ló kọ gidi ní Ọ̀ṣun, ó lọ mú à ń bọ̀ wá, á lè máa kọ̀tún àbọ̀ wá láti implement sàríà lọ́sùn. Wọ́n pọ̀ ní Ọ̀yọ́ State, wọ́n pọ̀ lọ́sùn yẹn. Ọ̀gá àkànfojú wo Ìlọrin ní Ọ̀ṣun yẹn tán ṣe wà yẹn.
Ọ̀ṣun àtọ̀yọ́ Wọ́n pọ̀ ń bẹ̀ o.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ jù Ìlọrin lọ. Yes, àtọ̀yọ́, ayé wọn dẹ̀ ń bàjẹ́, wọn ní rí ṣe ilẹ̀ Yorùbá. Àwọn bàbá tó lọ, ọ̀pọ̀lọpọ̀ ló padà wá lásìkò tó ń ṣiṣẹ́, ń gba nǹkan wọn padà. Kò kàn yí ọ̀pọ̀lọpọ̀ wa ni. Àwọn bàbá tó ti lọ náà padà wá. Ilẹ̀ Yorùbá ti dúró.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Kò sí nǹkan tó ń fẹ́ ló bẹ́lẹ̀ tí wọ́n ṣe yẹn.
Wọ́n ń jam tọ́ọ̀kì ni.
Sẹ́ni èmi máa sọ wípé àárín wọn ò ní tó lókè, tí ò bá tó lókè, ẹgbàá bẹ́ẹ̀, Tinubu ò wọlé, kò ní gbélé.
Láṣẹ Èdùmàrè, èṣù takọ sí.
Second time yẹn, in fact, bàbá yìí bá ti lè ṣe regional, ó ti àti lọ already. Àti tí a ti lọ already gan, láti máa gbàrà àlàáfíà tó péye fún bàbá yẹn.
Àṣẹ.
Àmì ìdílé àpò oríire náà.
Oríire ni o, ẹ ṣeun. Àdìsá lágbádé fún, Àdìsá lágbádé fún èèyàn wa. Balógun ọ̀ṣọ́ọ̀ṣì rèé o. Àdìsá lágbádé fún èèyàn wa. Bọ̀dádìsá lágbádé fún, Àdìsá lágbádé fún èèyàn wa. Ẹ màmí, ẹ máa jósẹ̀. Àdìsá lágbádé fún màmí, mo wà pẹ̀lú.
Kúṣẹ́, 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 inú mi dùn sí ẹ.
Yes ma.
Inú mi kàn dùn ní. Àdìsá la gbádé fún.
Àdìsá la gbádé fún èèyàn wa.
Àdìsá la gbádé fún ọmọ wa la gbádé fún. Ah, wo, inú mi dùn bí mo ṣe ń wo, inú mi dùn gan-an ni. Mo ní kí ọwọ́ kì í ró ni. Gbogbo àwọn ọba yẹn bọ́n ṣe pọ̀ tó.
Ó ń dọ̀bálẹ̀.
Ó dẹ̀ ń dọ̀bálẹ̀, òun kí wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ibi tẹ́ ẹ ti máa mọ ọmọ ọkọ nìyẹn. Ẹ wo bó ṣe kí gbogbo wọn pátápátápátá. Ẹ kì í ṣe lè tó máa gbórógbó dání tá máa nawọ́ òfò.
Orógbó bá.
Gbàgbàrú ọkọ orógbó dání tá tún máa nawọ́ òfò. Ẹ yẹ ká ti mọ wọn. Mo tún pe ọmọ grandchildren báyìí, mo pè é. Mo ní báwo náà ṣe comment, kó wá bá mi béèrè lọ́wọ́ ẹ̀, torí kò gbọ́ Yorùbá dáadáa. Kó bá mi fi English béèrè lọ́wọ́ ẹ̀, kó kọ́ mi, kó ṣe nǹkan ni kí n máa ṣe, kí n máa ṣe, kí n ṣáà máa comment lọ, kí n máa bó ṣe wá wọn àmì bó ṣe tútù, kí n ṣáà máa.
Kí bá kọ kinní kan.
Ó máa lọ bẹ́ẹ̀, ó máa lọ bẹ́ẹ̀, mi mọ̀ ọ́ ṣe. Mo ti ń bẹ látàárọ̀ oní tó bá ti dọjọ́ Sunday, màá dúró, màá ṣe, á bá mi ṣe. Kó tún bá wa sọ mọ́ gbogbo àwọn èèyàn wa lẹ́nu pé à ń bá ń bọ̀, à ń bá bọ̀ yẹn. Tó bá ti bẹ̀rẹ̀ òtò, máa sọ fún wọn pé à ń bá bọ̀, à bá À ń bá bọ̀, ẹ máa tẹ̀ mọ́ gbogbo wọn lẹ́nu.
lọ ní bá lọ lágbára Ọlọ́run.
À ń bá bọ̀ ló ń pè é. Tó ìyẹn ti yẹn bẹ́ẹ̀. Tẹ́rí gbogbo àwọn ọba yìí tí mo ṣe rójú ẹ̀ rójú wọn bó ṣe fáìn. Gbogbo àwọn ọba wọn wọ́n wà pa gan. Ẹ wo ń tì í, ẹ wo gbà táwọn ọba dìde, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Àwọn kan báyìí, wọ́n á máa wo ibi tó ti máa lọ hug transformer o. Wọ́n á lọ wo ibi tó ti máa hug transformer, wọ́n á ti máa wá sílẹ̀. Àtà eléyìí tó gbé chain ajá sọ́rùn lọ́jọ́ yẹn tó fẹ́ gún ọ̀fun ara ẹ̀ pa. Tó ní àṣàtì àṣàtì ló ń ṣe ń mọ ibi tó la.
Ìgbà tẹ́mi mọ Sunday Igboho nílùú.
Gbogbo wọn, iná mọ́ wọn.
Iná mọ́ wọn.
Kẹ́rí gbogbo àwọn tó ò fẹ́ ká bọ́, ilẹ̀ Yorùbá yẹn ló máa mú wọn. Gbogbo àwọn tó ò fẹ́ ká bọ́, tó ń jẹ nílẹ̀ Yorùbá, tó ń mu nílẹ̀ Yorùbá, tó ń jáde nílẹ̀ Yorùbá, ẹ̀hẹ́n, oníṣẹ́ni ó ṣe, ó ṣe, ó ayé là ń gbé, ó ṣe, ó bá mi gbé jáde, ó dákú dákú, ó ṣe.
Ẹ pàtẹ́wọ́ fún mi.
Ilẹ̀ máa mú wọn. Àbí tó bá jẹ́ pé wọn ò jẹpo nílẹ̀ Yorùbá, àbí tó bá jẹ́ pé wọn ò mú nílẹ̀ Yorùbá, àbí tó bá jẹ́ pé wọn ò kì í tẹ́lẹ̀ Yorùbá, ilẹ̀ máa mú gbogbo wọn. Ẹni tó bá ní ìṣe Ìgbòho ní ṣojú, á ṣẹ̀yìn Ẹ̀yìn wọn ló máa ṣe o.
Àṣẹ yẹn.
Ẹni tó bá ti ní ìṣe òní ṣojú, á ṣẹ̀yìn wọn. Ṣé rí gbogbo wọn tán, wọ́n ti dàkóró. Eléyìí tó lọ bú ọba Gàrí Bàrígà, òyìn ẹ ti ya wèrè tiẹ̀, ó ti ya wèrè sí gbòòrò. Etí inú ẹ ti fọ́, etí inú ìyẹn ti fọ́, kò tí ì mọ̀, kò tí ì mọ̀. Ṣé gbogbo wọn tó wà lẹ́yìn Gani nìsín, ṣé gbogbo wọn lóyìn kú, wọn ò tí ì ríran, wọn ò tí ì ríran, wọn mọ̀ pé ojú ti là, ojú Yorùbá ti là, àti lọ fà. Tó bá jẹ́ ó ti lọ, nǹkan tó jẹ́
Sọ pé ó ti lọ, màá mẹ́ sọ pé bọ́ ọ.
Lọ bá wọn ta lọ́wọ́, bá wọn ta lọ́wọ́, kò yé wọn ní àti lọ. Gbogbo Yorùbá ti jí o, àtúbọ̀ máa kígbe. Tẹ́rẹ́ ni tẹ́ wà lórí iṣẹ́ social media yìí, wo Ọlọ́run máa fún yín ṣe. Ara yín á máa yá gágágá lágbára Ọlọ́run. Ẹ ní dùbúlẹ̀ àìsàn, ọmọ yín kò ní dùbúlẹ̀ àìsàn, ọkọ yín ò ní dùbúlẹ̀ àìsàn, ẹ ní fara yín ṣe. Lójú ẹ̀mí wa ní gbogbo ẹ ti máa ṣe é ṣe lágbára Ọlọ́run. Lójú èmi fúnra mi tí mo wà ń bì, àtàwọn ọmọ mi àti gbogbo wa pátápátá tá a wà lórí ètò, tá a wà ní fáǹsì Yorùbá òye ayé là ń gbé.
Màámi.
Lágbára Ọlọ́run, excuse me, ojú ẹ̀ gbé.
No problem, ma.
I Ayé là ń gbé, gbogbo wa, ojú wa ló máa ṣe. Tinubu á bá wa ṣe díẹ̀ díẹ̀, ẹja máa mu díẹ̀ díẹ̀. Ṣé ẹ ti gbọ́? Àwọn tí ò ní sùn lálẹ́ ló máa pọ̀ o. Ṣé ẹ mọ̀ pé ìlú òyìnbó náà wọ̀? Ó yẹ ká bá wa. Ṣé ẹ mọ̀ pé paracetamol yìí Yorùbá ẹ̀, ilẹ̀ Nàìjíríà kì í ṣiṣẹ́? Ẹ jẹ́ á kó ránṣẹ́ sílé o. Ẹ jẹ́ á kó paracetamol ránṣẹ́ sílé o. Wọ́n lọ bá kó fún Gani. Kò ní sùn lẹ́ni o. Àtàwọn ọmọ ẹ̀, wọn ò ní sùn o. Wọn ò ní sùn. Àwọn ọlọ́pàá orógbó ò ní sùn o. Ẹ jọ, torí pé kò sí bá ṣe lè ṣe báyìí kí Gani bá kú lélẹ̀, á lọ ọ̀gì transformer tí ò bá lè ṣe, á lọ pokùnso ọ̀ kó sígbà á ṣe kàn bẹ̀. Ó máa ṣe kàn bẹ̀ torí wàhálà Ìgbòho ló máa pa, wàhálà ló máa pa. Ó máa lé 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 títí tá lọ kọrí mọ́ tírélà kí náà ti fẹ́ eléyìí tó ta sìmẹ́ǹtì. Ẹgbà ẹ bá ẹjọ ẹ ta ló mọ̀ tó ta sìmẹ́ǹtì yẹn.
Ẹ gbọ́dọ̀ ló ta sìmẹ́ǹtì tó ní tírélà, àwọn ẹgbà wá o.
Ẹ o, tírélà ló máa lọ họ́ọ̀gì. Ṣé ẹ ti gbọ́? Wo ọmọ dáadáa jẹ́ iṣu ẹlẹ̀, àwọn tó wà bẹ́ẹ̀ gan máa dá ṣètò ayé àdàmọ̀ mi wá sùn dáadáa. Á sùn.
Iye ìgbà tí mo ti rí nọ́mbà wọn, mo ní kí ni máa ń fa ajá sí dé o. Ká tó gbé kọ́lù ẹlòmíì, ẹ wo ẹwọ ẹwẹnu ẹwẹnu ṣùtì, ẹ jẹ́ ká rẹ́rìn díẹ̀.
Ìgbà tẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa
Assassin ni o, ẹ fẹ́ kú, assassin ni o. Àwọn ọba tó wá bọ̀tà yìí, àwọn ọba yìí gan fàájà. Ọlọ́run, àwọn ọba wa gan, àwọn gan fàájà. Wọ́n nípa táwọn ọmọ tó dé Ìgbòho ní Ìbàdàn àbí wọn ló ti pè ó ní assassin ni o. Èyí náà, gbogbo èèyàn bá tó wá jáde, èèyàn ọba wa, ẹ ń fàájà o, ẹ ń sọ̀rọ̀ jàre. Wọn gbọ́, àwọn ọba yìí ò gbọ́ sọ̀rọ̀. Wọ́n ti gá àwọn bàbá wa létí.
Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kókó lọ pààyàn ni. Ìgbà tó lòun lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan kan fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn.
Tí wọ́n ti ṣiṣẹ́ pàáwà Nàìjíríà ni. Wẹ́rẹ́rẹ́ o, wẹ́rẹ́rẹ́ o, ṣé wọ́n ti ṣiṣẹ́ pàáwà Nàìjíríà ni? Sunday Igboho lọ ṣiṣẹ́ 5 hours níbo? Ẹjọ́ yìí tó wà Nàìjíríà, ẹjọ́ ìṣàánú wa. Ṣé wọ́n ti ṣiṣẹ́ pàáwà Nàìjíríà?
5 hours, 5 hours nǹkan kan fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà nìbàdàn níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni pé olórí burúkú ni. Ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ mi ni Kẹ́hìndé Díyàolú. Mo jẹ́ ìyá Oòduà abúlé Ẹ̀gbá.
Ẹlẹ́kálẹ́.
Ẹ̀kọ́lẹ́.
Ẹ kú ọ̀rọ̀, ẹ pètò.
A kú oríire o. A kú oríire, ọmọ aládìkú o. A kú oríire o.
Ọ̀dà, ẹ kú oríire gan ni.
Ẹni tó bá ti ẹni sọ bá mi, ẹni tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, ẹ máa pè yín padà. Ẹni sọ bá mi, bàbá mi, ẹni sùúrù, ẹni sùúrù.
Àsìkò ló tó. Owó ọkẹ kí ẹ ṣe sùúrù náà.
Ẹni tó bá ti pè lẹ́ẹ̀kan, a máa pè yín padà. Mo fọlọ́run ọba bẹ̀. Tó bá ti pè báyìí lẹ́ẹ̀kan, ẹ stop, máa pè yín padà ṣáá ni. Ẹ jọ, mo fọlọ́run ọba bẹ̀ yín. Bá mi bá wa gbóhùn sókè.
Adúpẹ́, akú oríire. Tí àsìkò wọn ti tó. Wàláì, gbígbàdúrà ní àsìkò fún àwọn ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká mọ dúpẹ́ fọ́lọ́run. Adúpẹ́ fọ́lọ́run. Gbogbo ohun tí àwọn bàbá wa, mo gbọ́ ọ̀rọ̀ kan tó ti pé bí ọdún 5 tán ní ọní tí wọ́n ṣiṣẹ́. Pé wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ Yorùbá nation fún wọn. Wọ́n ní bàbá yẹn wá, nígbà tí fáyẹn jọ yẹn, wọ́n ní bàbá yẹn wá ní tó máa ti ń bẹ láyé, wọ́n tẹ̀lé. Àwọn bàbá yẹn ti ń gbọ́ pé Yorùbá dàdú. Kódà gbogbo Kwara State, gbogbo àwọn ọba Fúlàní wọn gẹ́gẹ́ wọ́n ti mọ́ rí i pé àwọn kù. Ẹ bá náà wo nǹkan wò. Gbogbo náà ti bò mọ́lẹ̀, gbogbo àṣàṣì tó ti ṣe, àsìkò ti tó pẹ̀lú ṣé tó bá fẹ́ ṣe nǹkan, yóò ṣe nǹkan ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bí àwọn yẹn sì dé lónìí, gba Haúsá wọ́n sì dìde.
Àwọn náà ti dìde.
Wọ́n sọ pé Ẹ gbé bọ́ sí dìde. Ẹ wo àwọn tí Kogi náà, ẹ wọ́n ní àwọn Yorùbá là ń bá lọ.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn míì ní gbogbo sẹ́ẹ̀dì àwọn kílòkọ rẹ̀ yẹn, àwọn Ẹdó kankan.
Àwọn Ẹdó ní Yorùbá làwọn fẹ́ tẹ̀lé. Wàhálà ti dé báyìí. Yorùbá ṣàyè àwọn àlè pọ̀ jù.
Ẹ wo ni ẹ wo.
Àmọ́ sọ fún yín ni pé àwọn Ẹdó, Delta, Kogi, àwọn Bàrùtí àbí kí ló wọ́n pọ̀ tó ní Yorùbá làwọn ń bá lọ.
Àwọn Ìṣẹ́kìrì.
Ṣẹ̀kírì, àwọn Ṣẹ̀kírì.
Ìṣẹ́kìrì, Yorùbá ni wọ́n.
Ọgbọ́n ní Yorùbá làwọn ń bá lọ.
Yorùbá ni wọ́n. Kódà ẹ bá rí àwọn tí wọ́n ń bẹ níbẹ̀ gangan ní sẹ́ẹ̀dì ibẹ̀ tá a bá bá pàdé, wọ́n sọ pé
Nigeria will be the first African country to have a university.
Gbàdúrà ni.
Gbígbàdúrà
Gbàdúrà ni. Ọ̀la ìgbà inú mi dùn gbà mo lánàá, inú mi dùn gan ni pé mo ní ah, àwa Yorùbá àdúgbò fọlọ́run tá a bá dá dúró pẹ̀lú àwọn ẹranko tá à ń bá gbé yìí, ẹ wò á ní ìsinmi. Tẹ́tẹ́ bá ní tí ojú àwa Yorùbá ń rí tá a bá jáde àbí bá bá kan tẹ́rí tẹ́ bá owó ẹ̀básàdì ní Africos, wọ́n lọ sí abásàdì ìjọ kan, tẹ́rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe àwọn Yorùbá táwọn Haúsá wá débẹ̀, wọ́n wọlé lẹ́ẹ̀kan náà ni, ó sì dáná lóhùn. Àwọn Yorùbá mẹ́mbẹ́ o, Yorùbá náà mẹ́mbẹ́ o, wọ́n mọ̀ gbọ̀n lẹ́yìn àwọn Yorùbá, lẹ́yìn Haúsá báyìí ní láwọn Fúlàní báyìí ni. Ẹ wò, àwọn aṣọ Yorùbá di ẹrú. Tó bá rí ọmọ Yorùbá, kódà wọ́n tún gbó lọ sí ìgbà wo tó bá ráwọn Fúlàní Haúsá, wọ́n mọ̀ gbọ̀n báyìí ni. Tẹ bá délu míì tí àwọn ọmọ àwọn Senegal kankan tẹ pé àwọn abáṣẹ tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn abáṣẹ ni wọ́n wà tó wà yanjú rẹ̀ tí àwa Nàìjíríà kò tẹ pé àwọn Fúlàní tẹ tí wọ́n fẹ́ sọ ara di ẹranko. Ọlọ́run sì bá mú wọn. Ọlọ́run jẹ́ kí bàbá Tinubu kó gùn lẹ́mìí fún wa. Ọlọ́run sì ní pa Sunday Igboho báyìí náà. À ń sọ gbogbo àwọn lórí wa, ẹ dákun, gbogbo àwọn lórí wa tẹ́ wà nípò, ẹ bá máa sọ fún wọn, ẹ bá máa sọ fún wọn kí wọ́n ṣe nǹkan sílẹ̀ Yorùbá, kó dó tọmọ Yorùbá.
Kán ṣe nǹkan sílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ẹgbẹ́ bá mi tẹnu mọ́, kán ṣe nǹkan sílẹ̀ Yorùbá.
Wọ́n ṣe nǹkan sílẹ̀ Yorùbá. Wọ́n dákun, àfọlọ́n bẹ̀rẹ̀ wọn ni wọ́n ṣe lórí pé tí wọ́n padà wálé, wọ́n padà jìyà rẹ̀. Tẹ́lẹ̀ Yorùbá tá a wà lọ́wọ́ sí yìí, ó ti yàtọ̀ o.
Ó yí àjọra, bàbá mi, ó yí
Ó yàtọ̀, àmọ́ nà wọ́n, àmọ́ lẹ̀kọ́ pa wọ́n ni o, ó ti yàtọ̀ o.
Àwọn náà máa ṣe dáadáa.
Ẹ wo Adeleke nìsín, ẹ wo ṣe ń gba yìí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tó ṣe lójó máa gba yìí báwọn.
Bàbá wa yóò ní Jackson, ẹ má fàyọ̀ fọ́ o.
Wọ́n gbọ́ ní sà.
Hello?
Wọ́n á pẹ̀lú ní sà.
Ẹ wo bí ṣe ń gba yìí. Ọlá tó ṣe ní fi ń gba yìí báwọn. Ẹ wo ẹ bàbá wọn ní wọ́n ṣe ń gba yìí káàkiri. Iṣẹ́ tí wọ́n ṣe, ẹ máa yan ọba, ẹ máa jà ká ẹ máa fi pé ẹ̀ ń ṣe àbòsí pé ẹ̀ ń tẹ̀lé Fúlàní o. Bí ti Ìbàdàn ṣe ń tẹ̀lé Fúlàní káàkiri, tó dẹrù Fúlàní káàkiri.
Ìbàdàn báwo? Èwo ló wà Ìbàdàn? Ọba wo ló wà Ìbàdàn?
Mákindé là ń sọ.
Ṣé ṣe yìí?
Mákindé ni. Ṣé ọ̀tẹ̀lẹ̀ Fúlàní?
Ó máa padà wálé, ó ń ṣàwàdà ní, ó ṣeré lọ.
Ṣé ọmọ láfùrọ̀ ọmọ ládìí Fúlàní báyìí sí?
Wà ló ṣeré ló máa padà wálé.
Kí náà fẹ́ gbé fún un tó kí náà fẹ́ gbé fún un? Ìjọba ní yàrá rẹ lọ́yẹ̀ kókó mójútó.
Ẹ ṣeun gan, bàbá wa, ẹ ṣeun, dúpẹ́.
Ọ̀rọ̀ pọ̀ bọ́.
Ọ̀rọ̀ pọ̀, I know, I know. Ẹ ṣe gan. Ẹ wo, fún ẹ̀yin tẹ́ bá ti rí fídíò yìí, mo ti play fídíò tẹ́lẹ̀. Fídíò yìí, ẹ̀ tẹ́ bá ti rí, ẹ gbọ́ nǹkan tí ọmọbìnrin yìí sọ. Flag ibo lẹ́rí tó wọ̀ sára? Flag ìlú wo lẹ́rí tó wọ̀ sára? Àwọn mùsùlùmí nílùú yìí nísìn, wọ́n ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú àwọn ọmọ onílùú. Wọ́n ti bẹ̀rẹ̀ ogun báyìí ní Amẹ́ríkà pẹ̀lú àwọn ọmọ onílùú. Irú àgbákò wo leléyìí? Wọ́n ti bẹ̀rẹ̀ ogun.